Ọ̀rẹ́ wa, sọ fẹ́ soríire láyè rẹ sá, ọ̀fẹ́ soríire, kí ló wá dé tí wọ́n ń bú ọ tó ń bínú? Sọ mọ̀ pé igi tẹ̀sán orí ẹ̀ bá pọ́n láyé máa ń jùkò fún? Àbó tún mọ̀ pé búrẹ́dì tó dùn lẹ́nu rẹ yẹn ó ti gbanú ná kọjá? Àbí wọ̀rẹ́ ni tí ò lógo káyé bínú ẹ̀ rí ni? Ayé kì í bínú ẹni tí ò lógo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fi comment bú wa yẹn, ẹ ṣé àdúpẹ́, torí mo mọ̀ pé ẹ̀yin gangan lẹni àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ máa ń lọ wo fídíò wa. Ìpè jẹ́ ká tó wo ohun tó post. Ilé ayé tá a wà yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ tó lọ ń gbéró ní kálukú. Èébú tí Ọlọ́run gbéràn yín pé kẹ́ ẹ wáyé wá bú nìyẹn. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín, ẹ bá mi lọ sí YouTube mi, ẹ bú mi rẹpẹtẹ síbẹ̀, ẹ kí pọ̀rípọ̀ yíyá láyà mi síbẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Àmọ́ tẹ́yìn náà bá ti soríire, ẹ send picture rẹ̀ sí mi kí n bá yín post ẹ̀, káwọn èèyàn lè kí yín ipò ẹ kú oríire. Ohun tí àwa máa ń fi ọwọ́ tiwa ṣe nìyẹn. Àmọ́ èébú tó lọ́n sọ pé kẹ́yìn máa fi ọwọ́ tiyín kọ́ ilé tí fi ń kọ́ yẹn, káwọn sá ti máa soríire. Ìgbà tó lọ́n lo comedy mi fẹ́ni tó jẹ́ kíni fún gbogbo àwọn àáfàá ayé pátápátá, tó fi wá járáǹkì rẹ̀, tó sọ dẹni yẹpẹrẹ, ẹ wá ní kọ́ta ọmọ pọ̀. Èmi kàn mọ̀ pé agbójúlọ́lọ́hún kò ní jogún òfò bá àti ẹ̀ wá ṣe mọ́. Ohun tá a ti ṣe náà ní jóhun. Ẹ̀yin nu Ọlọ́run nu tọ́ọ̀bù wà nílẹ̀ o. Any country tẹ́ bá fẹ́ lọ, ẹ pè mí, àfáà súnà ìjẹyìn. Thank you.